What's up, my people? Welcome back to this channel. So first time coming across this channel, kindly click subscribe button below and turn on notifications so you get notified whenever we drop new video on this channel. Actor Odunlade Adekola recently visited his mother church with his wife. Let's put that one aside. It's a great privilege for the church members to meet him. Some haven't seen him in person, just on TV and YouTube movies and social media also. So this is the caption. He said, "Watch to the end and see Deaconess Laka and Pastor Samuel Alajo with Grandma at Alabiamo program." That's Alabiamo program in Grandma's church. So let me show you the full video, and make sure you subscribe to this channel, like this video, and turn on notifications so you get notified whenever we drop new video on this channel.
Ẹ ṣé fún ojú ọjọ́ tẹ jẹ́ kó dára nínú ìdílé kọ̀ọ̀kan, Olúwa gba ọpẹ́ wa. Ẹ ṣé fún ojú ọjọ́ ìyanu tẹ ń yí kan ìdílé kọ̀ọ̀kan lọ́wọ́lọ́wọ́, Olúwa gba ọpẹ́ wa. Gbogbo abiyamọ tó wà bí lónìí, mo gbàdúrà fún yín, ẹ̀ ní sáyẹn. Ó ní gbogbo.
Gbogbo àwọn ọmọ wa jẹ́ kán tó lóríire o. Gbogbo àwọn ọmọ wa jẹ́ kán tó ọmọ gidi o. Gbogbo àwọn ọmọ Olúwa jẹ́ kán yà á re. Nígbà gbà lẹ́nìí, nítorí bí wọ́n sọ lẹ́nìí, gbogbo ibi tó wà ní iwájú fún wa àti fún àwọn ọmọ wa, Olúwa fagilé. Jésù Olúwa fagilé. Ní gbogbo ìgbà lọ́jọ́kọ́jọ́, jẹ́ ká lè máa yìn ọ́, ká lè máa gbé ọ̀gá ní orúkọ Jésù Kristu Olúwa wa la gbàdúrà.